Bímọ fífi gẹ́gẹ́ o, kí n yànnà háyà o. Ìpè á ní òòrùn ọ̀sẹ̀wà lọ́wọ́. Àkọ́nísàjẹ́
You have to make sure you take this photograph.
Ẹ̀rí ẹ̀jí bọ́ọ̀gù sọ̀rọ̀. Ẹ̀rísà kọ́ mọ̀mọ́ sáà ni o. Sáà ni o. Kọ́ mọ̀mọ́ sẹ́rísà òkè. Nínú òní, nínú òrìṣà òkè. Ẹ̀ẹ́dẹ̀kan nígbà ó. Àlàkà ọmọ àpárá.
Orí ẹ wá yà láti bẹ̀ yẹn kẹ́ ẹ yà pọ̀, ẹ lọ síbẹ̀ yẹn.
Kàn bí ọgbẹ́ òtítì ẹ̀rìn kílẹ̀ mi. Ọ̀ní àgbáyé àlàkà àwọn àgbà ayíkítí ogun àkìtì ogun etí rí ogun ọ̀yọ́mọlọ́kọ́ làlà sọnù bí ó wọlé ariwo agbòde bí ó gòkè odò ariwo agbòde kò ìwọ̀lú baálẹ̀ ń dífá Ṣàngó là ń bẹ̀ lákòóso lákòóso àlàkà ọmọ àpárá ọmọrin gángan lọ ọmọrin gángan òde ọmọrin ajíbẹ̀wà jí o ọmọrin ajíbẹ̀ ògùnsọ̀ ọmọrin sábàrà ọmọrin rìn bára ọmọrin yà bàràbàrà wọ́n jà dẹ́rù ọlọ́tẹ̀nù ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jẹ́lẹ̀ ó fi jẹ́lẹ̀ nílé ó fi jẹ́lẹ̀ lóko ó fi jẹ́lẹ̀ lẹ́yìn odi ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àjàláyé títí àjà lọ́rùn o òtítì arìn kílẹ̀mì ọ̀nì àgbẹ̀yẹ agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ èèbó alówó sílẹ̀ kéèbó tó dé èèbó dé ohun ọ̀tún pọ̀ sí o ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo olẹ̀ kílẹ̀ ọmọ rẹ̀ ń fẹ́ ẹsẹ̀ òkè ó tẹ̀lé mẹ́mú ọ̀sán gangan abùkẹ́gbìnrin agbára gbìnrín èrò kọ́rọ̀ ọ̀nì àgbẹ̀yẹ òtítì arìn kílẹ̀mì.
Orí àtàwọn asìn oyin wà mẹ́.
Kámà fídíò mi o. Ramatu fídíò mi o.
Láìfù nìyẹn o. Táwọn asìn láìfù nìyẹn. Ṣé tiẹ̀ náà láìfù ni?
Tama, look here, Baba.
Tani ní o?
President ló yẹ kó wà ní extreme end or something.
Àwọn ti wà mí.
Okay, to receive. All right.
Amọ̀gbẹ́rù mọ́lẹ̀ ojú kò sí. Amọ̀gbẹ́rù mọ́lẹ̀ ọ̀fẹ̀yìn ẹ̀yìn.
Ọ̀kan làwọn náà.
Ọ̀tàlélẹ́gbẹ̀gbẹ́. Omi lórí àtìtẹ̀ àwòrán mi o.
Nǹkan tí wọ́n lè Ẹ lè lo aṣọ yín yẹn gbà.
Ìmọ̀rì àgbẹ̀dà àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ èèpo alọ́wọ́ sílẹ̀ ké èèpo tó dé.
Ó ní stone. No, ẹ lo etí ẹ̀. Ó lè lo etí kòtò ẹ̀. Yóò lo etí kòtò ẹ̀.
Èèpo dé ó Yóò lo ti kóòtù ẹ. Òkè lẹ́yìn Ifẹ̀, ó táyé sọ ọbí ìgbà lẹ́sìn mọ́gùn ọ̀ọ́ni o. Ọmọ ẹlẹ́sìn 16, mẹ́jọ ń jẹ kó mẹ́jọ ò jẹ o, mẹ́jọ àpá òsì ó ń fún tọ̀tún jẹ o. Ọmọ ẹlẹ́sìn kẹ́tẹ́ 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 kẹ́tẹ́, ọmọ ẹlẹ́sìn kẹ́tẹ́ kẹ́tẹ́. Àjàláyé àdìmúlà erin àfíbí ọ̀kín àdìmúlà ọmọ erin ẹjí bọ́ọ̀gùn sọ ọmọ erin sábàrà arìn fara ọmọ erin yẹ bàràbàrà wọ́n jà dẹ́rù ọlọ́tẹ̀ àjẹjẹ́ ilé ọ̀tẹ̀ yẹlẹ̀ ooo. Àní èrì.
Yeah, that is you.
Daddy mi ni wọ́n. Daddy mi ni wọ́n, but same father.
Ó kà wọ́n ní kejì.
Bẹ́ẹ̀ ni, àwọn ní kejì daddy. Bẹ́ẹ̀ ni.
Mo ti ìgbà tí mo pe ẹ̀gbọ́n, mo ní kó fún mi ní nọ́mbà ẹ̀.
I'm so happy, sir.
Àwọn ọmọ ẹ̀ kọ́?
Àlàáfíà ni, sir.
Bàbá kan náà ló gbé mi àti.
But daddy mi ni wọ́n. Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ẹ̀ kọ́?
Àlàáfíà ni. Ṣé so ìwà London, mo wá London, mo dẹ̀ wá o.
Àní mo ìyá Ṣàdíà.
Ọ̀lẹ́wà fọwọ́ wíní sẹ́jú
Àbẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run Ọlọ́run tó fún ẹ.
ọmọ arúgbó ọmọ ẹ̀yìn hírì ọmọ àtàkùn
Alẹ̀ dán. Tí bàbá ti ń bọ̀ lọ. Ẹ wọ́n kọ́ gbé yàwó. Kan lọ́wọ́ kan lọ́lé.
Ẹ ti yà wá náà. Tọ́ni ẹ̀ ní like one any one hour.
Bá wọn débẹ̀. Nígbà bá tó dé dẹ̀rọ̀. Àlàkà ọmọ àpáàrà. Yáyé òrè nà kí wọ́n mọ lòmí ọ̀nà nàrọ́ mọ́ ni. Ọlọ́sìn òrìṣà. Rólé Oòduà. Kí a rìn kílẹ̀ mì. Abọ́ wí tí ń bá wọn débẹ̀. Nígbà bá tó dé dẹ̀rọ̀. Jìgbìnì bí àti àpò. Sọ níbẹ̀ tí ń ṣàyẹ̀wò ọ̀rọ̀.
Àmọ́ mi kò.
No, but
Ibẹ̀ náà.
Gbogbo àgbọn ló máa wọlé o.
It's only 40 people.
40 ni. Irú àmàjọ sí báyìí ni.
Ẹ jọba
Kò lè bá gbogbo wa o.
Wọ́n ti all in wọ́n ti bí sí o. Ṣé ti wọlé? Sorry, cameraman, go inside, please.
Yeah.
It's only, sorry ma, sorry ma. You can't continue. It's only 30 people.
Wait, let me.
Please, sorry, the council will be coming out soon. We'll be having meeting with the council. Please, fẹ́ ṣe meeting ni, we'll be coming back.
Wọlé
He'll be coming back. I understand. I understand. Please. Please. Please, he will be coming. He will be coming. It's only Wait, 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 please, please.
I'm VIP. I need to see the king.
It will be too crowded for us. It will be too crowded.
So, àwọn èèyàn yìí nìkan ló kù báyìí tó ń wọlé o. Wọ́n ti gé ìdánwò ìjọ rẹ̀ sí i.
All right, yeah. Press can go over there.
Ibẹ̀ náà yẹn. Ẹ jókòó síbi, ẹ jókòó.
Can you mistress for the Lord Mayor, please?
Okay.
Please.
Thank you.
Agbawo.
Tell them, let me go to that side. That side. Can I go to that side?
Please, everybody sit down. Sit down, please. Sit down. Sit down.
This place cannot take everyone. Please. We do apologize. Please. Please. There is a limited number that can sit in this little parlor. Please.
You can as well join us in the
Please and please, there are some other activities set for the day. Please. Please.
Ẹ gbàgbé ẹ̀ ní afẹ́ rí ọba ní kò yí sí first time kábíyèsí wa.
Ẹ bá mi sọ̀rọ̀ nọ́mbà mi. Aunty, ṣe gbọ́. Next level, next level hair.
Gbogbo àtàbà fẹ́ kábíyèsí èmi àti kábíyèsí ti sọ̀rọ̀ ní ìsìn sábà kúrò níbí ó níbi tí kábíyèsí ti fẹ́ bá wa sọ̀rọ̀.
Everybody can move from here. Ẹ lè máa lọ sí
Àti máa lọ kábíyèsí lálejò àti gbogbo àpéjọ wa sí tí kábíyèsí fẹ́ máa bá wa sọ̀rọ̀. Òun ní gbogbo ni wọ́n ti sọ nísìnyí náà.
Please, can everybody stand then? Please, we implore you. If you didn't get an appropriate seat, please and please, this particular reception has to start now. Please. It's meant for selected few. Please. We implore our people, please. Because if you don't respond to this, the mayor of Nottingham will not be able to proceed with the second phase of the event. Please. Please. There's still a lot of opportunity for us to meet our king. We know we are our king, but there's still other opportunities. Please. We implore us. If we didn't have any seat, please, let's just have our way down there. Please, I implore you. Please, please.
Proceed, proceed.
Good afternoon, everyone. I'm sorry, Kabiyesi is here. I cannot just say good afternoon. Kabiyesi o. Kabiyesi o.
Ọláṣẹ òrìṣà.
Kabiyesi o.
Lọ́kíọ́.
Kabiyesi o.
Lọ́kíọ́. Àrólé Oòduà.
We are delighted, sir, to have you in our midst. For the purpose of the records, the British-Nigerian relationship is about 300 years. You'll be the first monarch to have this particular visit since the particular history of the country.
Ìtọ́ ọba tó dẹ̀rọ̀.
This is important for Nottingham. It is important for Africa. Kabiyesi, thank you so much for coming. We will have some other opportunities to do further things, but I wanted the mayor to have the floor so that we kick in as soon as we can.
Lọ́kíọ́.
The Lord Mayor of Nottingham. A round of applause for him.
Your Royal Imperial Majesty and special guests, can I say how proud I am as a Lord Mayor to welcome you today to our great city of Nottingham. We are extremely honored that you have chosen Nottingham as the only city you will be visiting outside London during your visit in the UK. Thank you very much for that.
Lọ́kíọ́. Ọláṣẹ òrìṣà.
During your time here, I hope you can show you some of the things that make us proud of our city, as well as providing the opportunity for the leaders from the Yoruba community in Nottingham to meet their monarchy. And we, as a Lord Mayor, I have a very close connection with your community. So can I say on behalf of City of Nottingham, formally welcome you and your guests on this very special day in Nottingham City, and I hope you will enjoy your day. Thank you very much.
Àrólé Oòduà. Abá wọn wí tí ń bá wọn débẹ̀. Títún ọba sòdé dẹ̀rọ̀.
Thank you, my Lord Mayor. In addition to Nottingham, and to show the diversity in Nottingham, We have a councillor amongst us. She's a Nigerian as well, and she will want to add to the importance of Kabiyesi around. Can we have our dear Councillor Mother?
Yeah.
A round of applause for her.
Welcome, Kabiyesi.
Lwakio.
Yeah, OONI of Ife.
Lwakio.
We are really honored to have you here. And I'm so pleased. In fact, I was in a committee meeting. I had to rush out because you are a king. I'm the first African woman to be a councillor in Nottingham City. And I use this opportunity to thank Yoruba Association. They gave me an award. One of the awards I've received since I became a councillor. I'm really honored. And I'm really honored to have you here and to welcome you. That was why I left my committee. I told them my king is here. I have to rush down. You are welcome. I will hope you come more and probably look towards the business, being a sisterly city to Nottingham. That's what I'm looking forward to. In fact, I would like to have a meeting with Yoruba group after this. We should look forward to having that, having a Nigeria or Yoruba group, Nigeria as a sisterly country to Nottingham City, because we have other cities that are sisterly country to Nottingham City. So we need to do that as Nigerians. We need to work towards that so that our will be effective in this city. So well done, Yoruba group. Thanks.
Thank you, ma'am. Thank you, ma'am. We are all one in Nigeria.
Yes.
Thank you very much for what you said. And she was talking about sisterly towns to Nottingham. It should be of record that there are similarities in character. Can we have one house, please? Thank you. There are similar characters of Nottingham with the Yoruba people. During the World War, Nottingham was a refuge for a lot of American soldiers. In the same character, the Yoruba kingdom has been a refuge for a lot of people 1,000 years ago as well. Very welcome in Nottingham, very welcome in Yoruba people. So Kabiyesi, you are told.
Lwakio.
And while we have the business element of this particular meeting, which is key to Kabiyesi because of investments, potential collaborations, we will move to the important key element of today, which is Kabiyesi signing the Nottingham Registrar for his official visit to Nottingham.
Àrólé Oòduà.
We just move to that particular phase now while we prepare for the business element. My mayor, sir. Thank you, sir.
Yes.
Kábíyèsí ní certificate.
Ó dáa, opportunity come once. Owó tó bá ti lọ ìwọ́n tẹ̀lé mi. Ẹyẹ ya kan.
Àfijú ọba tí kórè wọlé ọ̀ní àgbáyé ẹ mọ̀ sẹ́ni abímọ rẹ̀ kàgbé náà ni o. Èrè àfi bí ọ̀kín èrè àjíbọ̀ ògùn ọ̀fi Ìdajì yógun ọbọ̀ òrùbọ̀ wálé òtítì àrìnkílẹ̀ mi. Sọ̀gbọ́dílé sọ̀gbẹ́dìgbòrò ó ṣàtìtàn dọ́jà. Ọmọ àlàká àpá ojú ọmọ àti wò ta ajere abojújọ jọ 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 òkè lẹ́yìn Ifẹ̀. Ó táyé sọ ọbí ìgbà lẹ́sìn mọ́gùn ọ̀ní àgbáyé. Ọmọ ọ̀tàlélẹ́gbèje sìgìdì omi sunkún yè sínú ọmọ ẹ̀bọra ọmọ gbarúmọlẹ̀ ojú kọ̀tún ọmọ gbarúmọlẹ̀ ojú kòsì ọmọ gbarúmọlẹ̀ òfè yìnyín hírìn àjàláyé ẹgbẹ̀rin àgbẹ̀ àjàláyé ẹgbẹ̀rin àlùkò ẹgbẹ̀rin èkó nàá sí nàá kàn kàn tó sẹ̀ ọ́ lọ́dọ̀ àdìmúlà ooo àdìmúlà ọmọ erin ajíbọ̀ọ̀gùn sọ ọmọ erin fífi joyè kí n lọ́wọ́ ọmọ erin fífi joyè kí n bímọ fífi joyè ooo kí n yọ̀nà ayẹ ooo ọmọ erin àbàràbàrà wájà dẹrù ọlọ́tẹ̀lù ọ̀jẹ̀jẹ̀ fídíò tẹ̀ jálẹ̀ ooo pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ omi jálẹ̀ nílé omi dí ọ̀tẹ̀ jálẹ̀ lóko omi jálẹ̀ lẹ́yìn òòdì ọ̀jẹ̀jẹ̀ ẹlẹ́ẹ̀kejì ọ̀jẹ̀jẹ̀ fìdí ọ̀tẹ̀ jálẹ̀.
21st.
Wọ́n ní kí lè rí ó ṣe ẹni sẹ́bẹ̀ ó yà so wọ́n ní kí lè fà ó ṣe ẹ̀fọ́ sẹ́bẹ̀ ó yọ̀dọ̀ wọ́n ní kí làgbà rẹ̀ ṣe agbára rẹ̀ sẹ́bẹ̀ ó yàwó yàwó lórí sàn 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 wọ́n ní kí lọ ní ó ṣe adóyẹyẹ ní tó kùsì ó sọ gbọ́dìlé ó sọ fẹ́ẹ̀lì gbòòrò ó ṣàtìtàn dọ́jà orúkọ ọmọdé ìlú máa jẹun o ọ̀ní àgbáyé èsì sí ó bá ti bọ́ dẹrìn àmẹ̀jẹ̀ yọ mọ́bọ̀ níròdé ọ̀ní àgbáyé òtítì àrìnkílẹ̀mí bí ó wọlé ariwo agbòde bí ó gòkè odò ariwo agbòde kò tí ìwọ̀lú ó ní ìwọ̀lú ó wọn mọ̀nà tí ó bá wọ̀lú gbogbo wọn sá kíjò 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 Ṣàngó ló ń bẹ̀ lákòóso Àlàká ọmọ àpáàrà.
Kábíyèsí. Ó yá, ó yá.
Kábíyèsí o. Can we say Kábíyèsí as Kábíyèsí as his seat, please? Kábíyèsí o. Kábíyèsí o. Please and please.
Gbogbo fọ́tò tí Túndé yà òyà tó bá mi yà gbọ́dọ̀. Gbogbo fọ́tò tó yà òyà Túndé.
Please and please. This fulfills the civic element of Kábíyèsí's visit. Kábíyèsí has requested that he will want to respond to Nottingham. Kábíyèsí o.
Today, I want to greet each and every citizen of Nottingham very warmly, most especially number one citizen of Nottingham, the Lord Mayor, that I am very humbled and privileged to be seated next to. I will thank you for your warm hospitality towards every Yoruba man and woman, and also every Nigerian and the entire continent of African citizens that are here. I want to also thank our own pride, our own the Chancellor, for your beautiful speech. What actually Gave me a lot of joy so far has been the way each and everybody in Nottingham planned and contributed towards this historic visit. All the logistics and all the support given, I cannot thank you enough. From House of Oduduwa, I want to extend further love, peace, and harmony to each and every one of you, that let us continue to love one another, irrespective of our color. Started from the same source. We all belong to one big happy family. Once again, thank you for this warm reception. I will never forget today.
Ọlọ́tẹ̀ òrìṣà. Àrólé Oòduà. Bá wí tí ń bẹ̀. Tó bá sọdé dẹ̀rọ̀.
Please and please, we now
Táyé sọ bí igbá. Àlàkà ọmọ àpáàrà.
move to the business element of this meeting. If you are not part of the required business meeting, can we now leave this place, please? Please. We have a private meeting with the Ooni and the investors. If you have not been invited for this element of this particular meeting, can you kindly leave now, please? And go now to the City College reception. Please and please. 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 If you have not been invited for the business element of this meeting, please, let's vacate the hall now, please. Our Oba is still very much available. Please, please.
Chancellor, congratulations. Thank you very much. They're all the same.
No.
All the same. Really? Oh, okay. Oh, okay. It's okay, I will come back. Well done, eh? How is Nottingham? How long have you been here?
Thank you. Thank you.
God bless you. God bless you. God bless you. Ah, Shalafi That's your daughter.
Please and please, there will still be opportunities. Please, please, please and please. It's now a private investors meeting now, please. This is important for Africa. It is important for the Yoruba. It's important for Nottingham, please. Time is of the essence, please. Let us be reminded that Kabiyesi is still traveling back today. Please, I implore you. Please. There will still be other opportunities for us to meet the Oba. Please.
No, that's fine. I release you. I know you're busy. Don't worry. Now I'll go to the city hall.
Yeah, ìjọba mi yà, ìjọba mi yà, bá mi yà fún.
I know you're busy.
Thank you.
Don't worry. Release you. No, that's fine. That's fine. Don't worry.
Clear.
Don't worry. Don't worry. Release you. Thank you very much.
Ó bá yà, ó clear.
Yes, I will.
Ẹ bá mi yà jàre, ẹ bá mi yà.
No, they've taken it. The business meeting is now. There will be opportunities for this.
Èmi náà wà ní director of business, ẹ ti gbàgbé ni. Èmi ni director. Ẹ ní choice.
Oh, Can I?
This is important.
Yes, that's what we're doing.
Right. Right. Can I represent this one first? Yeah. Can you just represent this one? Yeah. Yeah. Can you just represent this one first? Okay.
I'll stay, okay.
Ṣẹ́gun yà mí lẹ́nu.
We have another hard work for you to
Oh, Kábíyèsí o.
There you are.
Ẹkùn.
This is made from bronze and fiberglass with the renaissance of bronze in the world.
Okay. Thank you. Thank you. Thank you.
Bronze technology started from us.
Thank you.
So this is made from bronze and fiberglass.
Thank you.
It's a typical market and market activities.
Very much.
So we just expressed one of our culture and tradition.
Thank you. Thank you very much. Thank you.
So I need to autograph you personally.
Thank you.
Wow, it's amazing.
Thank you very much.
So I present to everybody in
Thank you. In Nottingham. Yeah.
Nottingham, and you are as the number one citizen in Nottingham. Thank you very much. This is a gift from Yoruba land.
Thank you. Thank you very much.
Thank you.
Thank you. Thank you. Thank you.
Please, can anyone now leave, please? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn tó bá pè fún ìdíje tá à ń ṣe ń sìn, ẹ jọ̀ọ́ torí máa tilẹ̀kùn. Mo ti sọ lóyìnbó títí títí bóyá àgbọ̀ ni. Ẹ jọ̀ọ́.
Yeah, we go.
Please, please, please now, please. This is just strictly business meeting, please.
That's it. Done.
Please, this is strictly business element of it.
Yeah, it's done. Thank you. I know, no.
Leslie, where are your people?
Well, I'm bringing them. We need more space. We need more space.
Other side mi ni o, táwọn ọ̀yá jẹ́ ká ìjọ yà. No, fẹ́ ká ìjọ yà wá papọ̀. Táwọn àwọn fọ́tò pẹ̀lú ọkọ mi. Ó yá má bọ̀ tán. Báwo? Jẹ́ ká dúró síbí. Wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀. Lọ́nà pé ibẹ̀ wà mú
Ọba ní wọ́n fẹ́ kọ́kọ́ bá bọ̀ wọ́n sílé o.
Ẹ ṣe o.
Ó fọ́ sí ojú bọ́ síbí arákùnrin.
Kí ni tọ̀dọ̀ ṣe? Ó dà pé three ló wà lórí. Plus.